Alhamdulillahi wa kafa wasalaatu wasalaamu ala rasulihi al-mujtaba. Adàpẹ́ fún Ọlọ́run, atọ́lá ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kó bá ní ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ fún Ànábì wa àtàwọn ará ilé rẹ̀ àtẹnìkọ̀ọ̀kan wa náà. Ọlọ́run ṣe wá lẹ́ni ìkẹ́ láyé nínú sàárè àti lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ alùkìyàmà. Àtúnyìn yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, ìyẹn fíkìwò al-ibadat. Yorùbá bọ̀ wọ́n ní ibi abárokò tì sí ibẹ̀ náà là á fàbọ̀ sí. Nínú ìjókòó tí ó ré kọjá, à ń sọ nípa mujibatul ghusli. Nǹkan aláwọ̀kọ́ tá a kọ́kọ́ dákọ̀ ni wípé khurujul maniyyi, kí màníyù àtọ̀ kó jáde lára èèyàn, yálà ọkùnrin ni àbí mùsùlùmí àbí obìnrin. Màníyù tó wá jáde yìí, ọ̀nà méjì ni máa gbà jáde. Ó lè jáde nígbà tí èèyàn sùn tàbí èèyàn ò tiẹ̀ sùn, èèyàn tají. Táìpọ́ jáde nígbà tí èèyàn tají, ìdájọ́ rẹ̀ ni wípé ṣé àrùn ló fà á tí ẹ jáde, àbí orí nǹkan kan tó ń bà lẹ́rù, àbẹ̀rù wo kan ló gbé ló jẹ́ kí màníyù ló jẹ́ jáde. Táìpẹ́ lẹ́yìn ló bá ṣẹlẹ̀, irú ẹni báwọn kò bùkátà sí láti wẹ ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn. Akáláṣe ibi tí màníyù tó dà sí lára rẹ̀, wọ́n fẹ́ kí kó lọ fọ̀ ọ́. Látàrí pé Aisha radiyallahu anha, àwọn náà máa fọ àtọ̀ kúrò lára aṣọ Ànábì wa Muhammad, tánibí ó sì wọ̀ tí ó lọ fi jọ́sìn fún Ọlọ́run. Tó wá jẹ́ pé ńgbà tó jáde nígbà téèyàn ò sùn, táyé pé èèyàn ń tage pẹ̀lú ìyàwó èèyàn, àwọn tí ẹ̀ dì mára wọn, àbí à ń jẹ́ ti ara wọn, àbí àwọn ọ̀gẹ̀ ara wọn, ètò bá rí ọ̀sẹ̀ tó bá ti lè mú bíi ládà adùn ṣáwà tó bá ti lè mú dání kó tó di pé yóò jáde, so dandan ni fún onítọ̀hún láti wẹ̀ ìwẹ̀ ọ̀ranyàn o. Mo táyé pé lójú oorun bá ní tó bá ti lè jáde, yálà ìwọ àtobìnrin ẹjọ́ ń bára yín láṣepọ̀ lójú oorun, àbí ò tiẹ̀ ṣẹlẹ̀ lójú oorun, àbí ò tiẹ̀ ṣẹlẹ̀ pé ìwọ àtobìnrin ẹ bára yín láṣepọ̀, tí màníyù bá ti lè jáde, dandan ni fún onítọ̀hún láti wẹ̀ ìwẹ̀ ọ̀ranyàn. Ṣùgbọ́n tí ó bá jáde, ó bá àlálà pé ìyàwó kìíní ó bá láṣepọ̀, ìyàwó kejì èdórí ìkẹrin ọmọ lọ bá láṣepọ̀, tó wá jí tó wá rí màníyù tó rórí pa rẹ̀ kankan, so nígbà èèyàn ò bùkátà sí láti wẹ̀ ìwẹ̀ kankan. Ó jẹ́ nǹkan àkọ́kọ́ náà nǹkan tí máa ń sọ ìwẹ̀ wíwẹ̀ dandan fún ẹni tó bá jẹ́ mùsùlùmí. Nǹkan ẹlẹ́ẹ̀kejì, ìlàjù dákàrí fil farji, ìlàjù dákàrí fil farji, ó ní kí nǹkan ọmọkùnrin kó wọnú abẹ́ obìnrin lọ. Yẹn ni wípé àdákàrí ọkùnrin tí yàn fi ń jẹ́ ọkùnrin, kéèyàn ó ti bọnú ojú ti obìnrin, kéèyàn ó láṣepọ̀ pẹ̀lú ìyàwó èèyàn, kéèyàn ó bá obìnrin láṣepọ̀, kọ́kọ́ wà lókè kíyàwó wà nísàlẹ̀, àwọn méjì jájọ bára wọn láṣepọ̀. Tẹ́lẹ̀yìn bá ti lè ṣẹlẹ̀, yálà àtọ̀ jáde o, àbá àtọ̀ ò tiẹ̀ jáde o, wíwẹ̀ ìwẹ̀ ọ̀ranyàn ó ti dandan fún àwọn méjèèjì, àlùwátìì wal-mawtu'ati, àtọkọ àtìyàwó, dandan ni fáwọn méjèèjì láti wẹ̀ ìwẹ̀ ọ̀ranyàn, àtọ̀ ìbá àmọ́ jáde. Kí lè rí lórí eléyìí? Ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run bá ní o sallallahu alayhi wa sallam tó sọ pé idha jalasa bayna shu'abiha al-arba'in, tọkọ bá ti lè gorí obìnrin tó dọ̀bálẹ̀ gbalaja lórí ìyàwó rẹ̀, itan ọkàn itan, eékún ọkàn eékún, àwọn ẹsẹ̀ gbogbo ẹ̀, yẹn ni pé ọ̀sánà gbalaja lórí ìyàwó rẹ̀. Thumma massal khitanu al-khitana, tí nǹkan ọmọkùnrin bí tí wọ́n ti dábẹ́ fọkùnrin àyètò obìnrin méjì tó forí gbárí, faqad wajaba al-ghuslu, irú ẹni báwọn ó ti di dandan fún un láti wẹ̀ wọ̀n ọ̀ranyàn o. Àtẹ̀ntì ń bẹ lókè, àtẹ̀ntì ń bẹ nsàlẹ̀, àtọkùnrin àtobìnrin, dandan ni fún wọn láti wẹ̀. Kódà màníyì bá a má jáde, faqad wajaba al-ghuslu nànàbí wí, ẹni pé ó ti pọn dandan láti wẹ̀ ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn. So nǹkan ẹlẹ́ẹ̀kejì ó nu ẹni pé gbogbo àti ọkùnrin àtobìnrin tán bá ti lè bára wọn láṣepọ̀, tí nǹkan ọmọkùnrin tọwọ́ náà tóbìnrin lọ, wíwẹ̀ ìwẹ̀ jánábà ó ti dandan fún àwọn méjèèjì o. Àwọn tí wọ́n á jẹ́ onímọ̀, wọ́n tún mú àwọn ìdájọ́ kan wá tá a lè pè níbi lẹ́gbẹ̀ẹ́gbẹ́ lórí irú ìṣẹ̀lẹ̀ báyìí.
Òní bí ká sọ pé obìnrin kan ń bẹ tó ṣe pé ọkùnrin ti ń dẹdẹ rẹ̀ nígbà tí ń bẹ ńlé ayé, ó fẹ́ fẹ́, ṣùgbọ́n Ọlọ́run ọba kádàrá, obìnrin wa kú tán, ọkùnrin wa lọ síbi ìsàárè rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wà ọ̀hún wà tí ìkan bí tí obìnrin ń wà, tó wá bá obìnrin tó bá láṣepọ̀, tó ti bó ṣe jẹ́ pé obìnrin ó ti kú. Ǹjọ́ pọn dandan fún arákùnrin láti wẹ ìwẹ̀ ọ̀ranyàn bí àbí ó pọn dandan? Àrínà àwọn afáàtì sọ wípé ó pọn dandan fún ọkùnrin báwọn láti wẹ̀, àtàwọn màsáìlú míì náà léè tó ṣe pé àwọn afáàtì wọn mú wá kó má ju gbẹ lọ ní wípé gbogbo ìgbà tí nǹkan ọmọkùnrin àti tóbìnrin tó bá ti lè pàdé papọ̀, so ó ti dandan fáwọn méjì láti wẹ̀, alwati'u wal-mawtu'a. Nǹkan ẹlẹ́ẹ̀kẹta láti máa ń sọ ìwẹ̀ wíwẹ̀ di dandan fún mùsùlùmí láti wẹ̀, ó ní Islam lè káfírí. Ẹni tó jẹ́ kèfèrí lánàá, ó kà ń pa Islam, àbí ẹ̀ tí ẹ̀ ṣe wáàsí fún òun náà wá ronú sí i, wọ́n ní a ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, ló bá ṣe Islam. Irú ẹni báwọn lẹ́yìn gbólóhùn kẹlìmọ̀ ṣahádà tí ó wí jáde lẹ́nu, àwọn àfáà sọ pé ó pọn dandan fúnru ẹni báwọn láti rí i pé ó wẹ̀ ìwẹ̀ ọ̀ranyàn, ìwẹ̀ wípé mo di mùsùlùmí o, Jọ́ọ̀nù ni mí lánàá, mo ti á di Junaidi lónìí. Irú ẹni báwọn ó pọn dandan fún láti wẹ̀, bó tilẹ̀ pé ẹnu àwọn onímọ̀ kò lé lórí. Àwọn ènìyàn tí wọ́n sọ wípé rárá o, kìí ṣe dandan ni kó wẹ̀ o, torí pé ogunlọ́gọ̀ àwọn ẹ̀dá ni á ṣe Islam tánàbí ò sì pa wọ́n láṣẹ wípé kán lọ wẹ̀ ìwẹ̀ ọ̀ranyàn. Faqat yaktafi bitalaffudhihim bi kalimati shahada, láti lè sọ pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. So ànábì pa wọ́n láṣẹ kí wọ́n lọ wẹ̀ mọ́. Àwọn kan sọ pé mustahabu oníwẹ̀ ńlọ́jẹ́ láàrin yóò gbẹ lọ ni pé báwọn àfáà bí wọ́n ṣàṣe lè kalẹ̀ nu. So kí ẹni bá ń kọ́wẹ̀ bá a pè mustahabu, bá a sọ pé kì í ṣe mustahabu náà, alimohim wọ́n ṣàfẹ́ kí ẹ̀ńbàṣẹ́ di mùsùlùmí tó jẹ́ kèfèrí lánàá, wọ́n fẹ́ kí ẹni báwọn kó lọ wẹ̀ ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn. Lára àwọn nǹkan tí ó tún pa dandan tí máa ń sọ ìwẹ̀ wíwẹ̀ di dandan fún mùsùlùmí, ó ní pé bí mùsùlùmí kan bá kú, tá a rí i pé a mùsùlùmí leléyìí o, ì máa ń kírun o, ì máa ń gbààwẹ̀ o, irú mùsùlùmí báwọn dandan ni fún wa láti wẹ̀ fún, tí ìbá ti ṣe pé kúkú ṣẹ̀yídé. Ikú ṣẹ̀yídé ni pé èèyàn kú sórí ogun tó ṣẹlẹ̀ láàrin mùsùlùmí àti kèfèrí, ẹ̀ ń bá kú níbẹ̀ wọn, a bùkátà sí láti wẹ̀ irú ẹni báwọn. Ṣùgbọ́n tó ṣe pé hospital ló kú sí, ilé rẹ̀ ló kú sí, ọkàn wù kọ́nà nígbà tí ń jẹun ló bá sì ti bẹ̀ bọ́ sí àlùkìyámà, irú ẹni báwọn lára ẹ̀tọ́ mùsùlùmí sí mùsùlùmí onípẹ̀rù ẹni báwọn kára rẹ̀ dájú wípé àwẹ̀. Ní ìbámu sí ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, nígbà tí kan náà ọmọ rẹ̀ tí ó jáde láyé tó jẹ́ obìnrin, Ànábì wa ń pa àwọn obìnrin tí wọ́n wẹ̀ fún, ó ń pa wọ́n láṣẹ pé iksilnaha thalathan aw khamsan, tẹ́ bá fẹ́ wẹ̀ fún ẹ̀rí pé wẹ̀ fún lẹ́ẹ̀mẹ́ta àbẹ́ẹ̀ márùn-ún, tàbí tó bá tiẹ̀ le jù bẹ́ẹ̀ lọ, tẹ́pẹ́ bá rí pé bùkátà sí láti ṣe bẹ́ẹ̀. So gbólóhùn iksilna tánàbí mú wá níbi hadithin, gbólóhùn amúrò ni. Àwọn oní usul sọ pé al-amru yaqtadi al-wujub, níbi tá a bá ti lè rí àṣẹ, ìtumọ̀ rẹ̀ náà ni wípé n tí à ń pani láṣẹ lé lórí ká ṣeun dandan ni fún wa láti ṣe. Àjẹpẹ́ ń tó bá wa kú tó jẹ́ mùsùlùmí, yálà ọkùnrin ni àbóbìnrin ni, irú ẹni báwọn dandan ni ká wẹ̀ fún o, kó tó di wípé a kírun, a fàṣọ sí lára, kó tó di pé a kírun sí lára, kó tó di pé a sìn, dandan ni ká wẹ̀ fún. Lópin ìgbà tí ó bá ti jẹ́ pé ó kú kú ṣẹ̀yídé, yálà lọ́kùnrin ni àbóbìnrin, dandan ni kí á wẹ̀ fún. Ṣùgbọ́n tí ì bá ṣe mùsùlùmí, irú ẹni báwọn àní kírun sí la, àní wẹ̀ fún o, bìlìntàsí pé a ti wá sọ pé a fẹ́ kírun sí lára. Ẹ dákun, já ṣe àkíyèsí àárín dáadáa. Ọmọ lè jẹ́ mùsùlùmí káwọn obìnrin kan má ṣe Ìsìláàmù, sùúrù ẹni báwọn àní kírun sí lára tó bá jáde láyé o. Abẹ́ńtà tiẹ̀ màmá dájú pé eléyìí kírun pàápàá, kìí kínú lé, kìí sì wà mọ́ṣáláṣí, ẹ ààrẹ nìkan kan tí ó jẹ́rìí pé à níjọba yìí o, làmàrí báyìí o, ó kírun fọlọ́run rí o, ààrí Ọkàn jẹ́ ọkọ mùsùlùmí lásán ni. Irú ẹni báwọn tó bá jáde láyé, kò sí wẹ̀ kankan tí a wẹ̀ fún o. So irú ẹni báwọn, ìgbà títí ń bẹ láyé gangan tí ò ti kírun, ìdájọ́ mọ̀rítádò ńlá gbélé lórí, ìdájọ́ ẹni tó kó mà tó lóun ọ̀sẹ̀ sì mọ́ ńlá gbélé lórí. Ìtumọ̀ rẹ̀ ni wípé tó bá sálámà sí àní dá lóhùn, a sì gbọ́dọ̀ kọ́kọ́ sálámà sí. Irú ẹni báwọn tó bá pẹran, a gbọ́dọ̀ jẹ. Yàtọ̀ sí lẹ́yìn tó bá ṣe báwọn tẹ́ jáde láyé, la yughsal wala yukaffan, àní wẹ̀ fún, àní bàjírò aṣọ rẹ̀ káfàṣọ fún, àní fi sí lára. Bákan náà, la yusalla alayhi, àní kírun sí la, wala yudfanu fi maqabir muslimin, ibi tí wọ́n bá ń sin àwọn mùsùlùmí sí, a gbọ́dọ̀ sínú ẹni báwọn, a gbọ́dọ̀ sin síbẹ̀. Bó láṣẹ wá ṣe níta ṣe ni pé akànrà lọ gbẹ́hò kan nínú gbó, akànrà bò mọ́lẹ̀. Torí kíni? Torí àpọ́nlé ìtọ́nà bá ṣe fún ọmọ ànábì Ádámà, kọ́ máa jẹ́ pé àwọn ẹranko abìjà ni wọ́n fi lánu, á lọ bò láṣìírí, á ṣe sùtúrà rẹ̀, ṣùgbọ́n àní kírun sí la. Àtọ̀tọ̀wọ̀ tí kún iná ni ọwọ́. Yàtọ̀ sí lẹ́yìn, àní ṣàdúrà pé Ọlọ́run bá ní kẹ́, Ọlọ́run bá ní foríjìn. Tó o bá ti lè ṣàdúrà kọ́lọ́run bó fìyà jẹ dáadáa, má wulẹ̀ ṣàdúrà kọ́lọ́run bá kí ókè. N ta fẹ́ lù bẹ́ẹ̀ ni wípé lára tí máa ń sọ ìwẹ̀ di dandan oníkẹ́ni tó jẹ́ mùsùlùmí lọ́kùnrin àbí lóbìnrin kó jáde láyé. Ìgbà tí ó wá kú, kò kú lójú ogun ẹ̀sìn. Ó bá kú lójú ogun ẹ̀sìn, àní wẹ̀ fún o. Wọ́n tí ó bá ti kú lójú ogun ẹ̀sìn, irú ẹni báwọn á wẹ̀ fún. Nǹkan ẹlẹ́ẹ̀karùn-ún àti kẹfà, min mujibatil ghusli, láwọn nǹkan tó ṣe pé í máa ń sọ ìwẹ̀ wíwẹ̀ di ọ̀ranyàn, obìnrin nìkan ní méjèèjì òun ló bá wí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ẹ̀jẹ̀ olóṣooṣù tó bá ti lè mú ọwọ́ dúró, àbí ẹ̀jẹ̀ òbí nífàs èyí tí máa ń jáde lára obìnrin lẹ́yìn ìgbà tí ó bá bímọ tán, tẹ́jẹ̀ ń bá ti lè dá tí ò wá mọ́, kóbi ó tó máa bá ìjọsìn lọ fọ́lọ́run, ó dandan fúnra obìnrin bẹ́ẹ̀ láti wẹ ìwẹ̀ o. A jẹ́ pé kẹ́jẹ̀ olóṣooṣù àbẹ́jẹ̀ òbí kó mọ́wọ́ dúró, mímú jìbá ti lè gúúsìlì láti máa ń sọ ìwẹ̀ wíwẹ̀ di ọ̀ranyàn lára rẹ̀ ń lọ́wọ́ o. Kí lè rí lórí eléyìí? Ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run bá ní o, sallallahu alayhi wa sallam, tí ń sọ fún arábìnrin kan pé idha aqbalati haidatuki fàdáì sọ̀láta. Bó bá ti lè rí nǹkan oṣù rẹ, tẹ́jẹ̀ rẹ bá ti lè dé tí máa wá lóṣooṣù, ìrun kíkí yá gbé tí o, má sọ pé ó kírun o, má kírun gbérun jùlẹ̀ o. Wa idha adbarat, tó bá ti á pẹ̀yìn dà ń gbé tọ́mọwọ́ dúró, tẹ́jẹ̀ ń dá tí ò wá mọ́, ní tó ṣe ni pé fagsili anki dama thumma salli, lọ́wọ́ ìwé ọ̀ranyàn kó máa wá kírun fún Ọlọ́run ọba lọ. Eléyìí jẹ́ àwọn nǹkan mẹ́fẹ̀ẹ̀fà èyí táwọn afáà tí wọ́n kà kalẹ̀ léyìí tó ṣe pé tí kankan rẹ̀ bá ti lè ṣẹlẹ̀ sí ni, ó dandan fúnra ẹni bẹ́ẹ̀ láti rí wípé òun kí òun wẹ ìwẹ̀ èyí tó jẹ́ ìwẹ̀ ọ̀ranyàn. Àbáyìí nísìn nítorí wá kù ní wípé a wá ṣe àlàyé fúnra wa ìwẹ̀ jánábà bó gangan la ṣe máa ń wẹ̀ ẹ́, àwọn nǹkan wo ló yẹ ká kọ́kọ́ ṣe nígbà tá a bá fẹ́ wẹ̀ ìwẹ̀ jánábà. Tó bá di níjókòó tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, a máa ṣe àlàyé ní lẹ́kùnrẹ́rẹ́. Wala taqulanna li shay'in inni fa'ilun dhalika ghadan illa an yasha Allah. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma rahmataka narju fala takilna ila anfusina tarfata 'ayn. Allahumma ij'al hadha al-jama jama marhuma wa tafarruqana min ba'di tafarruqan ma'suma. ربنا لا تجعل فينا ولا معنا شقيا ولا مطرودا ولا محروما بعزتك يا أرحم الراحمين يا رب العالمين. Ọmọ yín Islam Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal, ma'a salama.